Sàárà tó máa ń ṣe fáwọn òkú, ta fẹ́ ṣàdúrà fún àwọn èèyàn wa tí wọ́n ti lọ tipẹ́, àwọn sàárà tó máa ń ṣe yẹn, ta ló compulsory ẹ̀ ọ́? Ta ló gbé òfin lẹ̀ wípé àkàrà nìkan máa fún òkú ọ̀run, nìkan máa fi ṣe sàárà fòkú ọ̀run? Mo fẹ́ mọ̀ ni o. Is it in the holy scriptures? Bóyá Quran ló sọ ni, bóyá Bible ló sọ ni, bóyá àwọn ẹlẹ́sìn àbáláyé ló sọ ni, ọ́ ta ló gbé ọ̀dà yẹn lẹ̀ ipe àkàrà nìkan máa ṣe láti lè appeal sí àwọn òkú ọ̀run, láti fi lè múnú wọn dùn, láti fi lè yẹ́yìn òkú padà? Àkàrà òun la gbọ́dọ̀ pín láti fi ṣe sàárà fókú ọ̀run. Ta lẹ́ni yẹn? Mo fẹ́ mọ̀. Ṣé òkú ọ̀run ṣàkàrà nìkan náà máa ń jẹ ni? Wọn lè jẹ fried rice, wọn lè jẹ chicken, wọn lè jẹ ẹran díndín, wọn lè jẹ àwọn nǹkan míì? Ó ṣe jákàrà? Please, ẹ dáhùn ní comment section, please.
Alhamdulillahi, ìbéèrè náà ni a gbọ́ yìí. Èmi ó dáhùn in Islamic perspective. Èmi ó dáhùn rẹ̀. Kí ni Islam, kí ló jẹ́, kí ló sọ fún wa nípa sàárà ṣíṣe fún òkú? Alákọ̀ọ́kọ́, ó ní wípé sàárà ṣíṣe fókù kìí ṣe dandan ni kó jẹ́ àkàrà àbí kó jẹ́ puff-puff àbí kó jẹ́ anything tá a mọ̀ ní nǹkan jíjẹ. Gbogbo nǹkan tó bá lè wúlò láyé, gbogbo tó bá lè wúlò, tó lè wúlò láyé fún ẹ̀dá mi, tó mọ̀ pé tó bá fún ẹ̀dá mi yóò wúlò fún òun ni wọ́n ń pè ní sàárà. Èèyàn lè ra aṣọ kó bùn ẹni tó yẹ láṣọ, kó dà níyàn sí pé ládá tó ń rí níbẹ̀ kó máa bá òkú òun. Èèyàn lè ra mọ́tò bùn yàn. Èèyàn lè rán yàn lọ hajj wípé ládá tí ń rí di pé mo rẹ́ni yìí lọ hajj, mo ṣe sàárà fún un lórúkọ òkú mi, ládá tí ń rí níbẹ̀ kọ́lọ̀ ń bá mú báyà mi. So ti yé báwọn láyà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, a gbọ́ wípé nígbà tá ànábì sọ wípé kí n kálukú máa ṣe sàárà fún òkú rẹ̀, ntí ó tó wọ́n jù nílẹ̀ Saudi Arabia, omi máa wọ́n wọn gan, omi ká gbẹ́ kànga yẹn, ilẹ̀ wọn jìnnà sí omi. Ntí wọ́n sábà máa fi ń ṣe sàárà jù ńbẹ̀ náà ni omi. Òun ló tẹlẹ̀, òun náà ní kọ́mọ̀dì sí tó jẹ́ pé a máa rí àwọn kànga kan tí wọ́n sọ wípé sàárà ni látọ̀dọ̀ Sheikh kìnní kan, látọ̀dọ̀ Abdullahi kìnní kan, Abdullahi Uthman ní Saudi Arabia. Ẹ̀rí tí wọ́n máa ń ṣe sàárà gbígbẹ́ kànga, ẹ̀rí pé kìnní yẹn sábà máa ń wà gan. Àwọn kan bẹ tó pọ́n máa ń ní connection pẹ̀lú Saudi tí wọ́n máa ń kó fún wọn pé ẹ bá wa gbẹ́ kànga fáwọn èèyàn. Dandan kọ́ ni kí wọ́n gbẹ́ kànga, àmọ́ láti mú àmọ́ náà àwọn tí wọ́n bẹ̀ wọ́n ń ṣẹ́ ṣe wípé kànga wọn ní káwọn ó gbẹ́ ni wọ́n fi ń gbẹ́. Àmọ́ kì í ṣe dandan ni pé kó wá jẹ́ pé kànga àwọn náà láàmú wa gbẹ́ ní Nàìjíríà. N tí ń ṣe àwọn èèyàn jù ní Nàìjíríà yìí, ebi ni. Ẹni tó bá ṣe sàárà tó ní kìmí ní Nàìjíríà yìí, ebi òun ní rè ní Nàìjíríà báyìí. Sàárà tó dáa jù kéèyàn ṣe fókun yẹn ní Nàìjíríà yìí, oúnjẹ ni. Ìyún làwọn àgbàlagbà wò tó tún òun làwọn àgbàlagbà wò ni wọ́n máa fi ń dáná níbi òkú tí àwọn kan takò wípé kò yẹ ká máa ṣe aljanaza kálíwà límọ̀. Ìyẹn làwọn àgbàlagbà yẹn wò wípé ebi ní pa àwọn èèyàn, ẹja máa dáná ká máa fi ṣe sàárà fáwọn òkú. Ọ̀nà táwọn èèyàn ń gbé sàárà ṣíṣe yẹn gbà, òun ló tó ń fa controversy tó fi jẹ́ pé àwọn àfáà kan tó ń takò pé ẹ má máa dáná níbi òkú mọ́. Ẹni tó bá dà níyàn wípé òun lágbára rẹ̀, tó wá òpé jẹ́ mọ́ fún àwọn èèyàn tẹ́bi ń pa lóúnjẹ tí wọ́n á ń dáná fún òkú rẹ̀, sàárà náà ni. Àmọ́ yìí nǹkan ni abáwálé ni a padà sọ̀rọ̀ lórí eléyìí. Ìmọ̀ dáná níbi òkú sàárà náà ni. Ẹni tó bá wúlè mọ́ dáná, kó mọ pín omi fáwọn tó ń gbẹ bá ń gbẹ. Ó lè ṣe àkàrà kó pín fáwọn èèyàn kí wọ́n fi panu. Ó lè ṣe puff puff àtoríṣiríṣi nǹkan mi. Ó lè ra kúlíkúlí kó fi ṣe sàárà bágbára rẹ bá ṣe mọ nínú ṣíṣe sàárà fókù rẹ̀. Òun náà lèyẹn ṣe máa ṣe sàárà fókù. Gbọ́dọ̀ àwọn akúnlẹ̀ àfọ́dùwà sọ wípé ṣé wọn kì í jẹ ráìsì ni, ṣé wọn lè jẹ chicken ni? Tó o bá lágbára àti fi ráìsì ṣe ṣe, tó o bá lágbára àti fi chicken ṣe ṣe. Kí n má wàá ṣàì wí kankan ní Alukur'an àbí hadith ibi tí Ọlọ́run ti pa àwa mùsùlùmí láṣẹ pé ká ṣe sàárà fáwọn òkú wa. Àkọ́kọ́, tẹ́ ẹ bá lọ wọnú Alukur'an, Olúwa sọ pé bisimilahi rahman rahim. Olúwa ní la tatawallaw ya ayyuhal ladhina amanu, mo pè yín tẹ́ ẹ gbọ́ lọ́wọ́ bá gbọ́, la tatawallaw qawman ghadiba Allahu alayhim, ẹ má jẹ́ alákàyà sí àwọn tọ́lọ́wọ́n ọba ti bínú sí. Qad ya'isu minal akhirah, àwọn tí wọ́n ti gbàgbé ọ̀run wọn, kama ya'isal kufaru min ashabil kuburi, gẹ́gẹ́ bí àwọn kèfèrí ṣe máa gbàgbé àwọn òkú wọn sínú sàárè. Ìtumọ̀ rẹ̀ ní wípé ẹni tó bá gbàgbé òkú ẹ̀ sínú sàárè, kèfèrí ni. Ọlọ́run ló wí bẹ́ẹ̀, kèfèrí ni ẹni tó bá ti gbàgbé òkú rẹ̀ sínú sàárè, kèfèrí ni. Kí wá ní àáfi kí láfi rántí òkú wa? Anábì ló wá jẹ́ àmọ́ eléyìí o. Anábì wa ní iza mata ibna ádámà inqata'a anhu amalu illa min thalathin. Anábì ní tọ́mì èèyàn bá ti kú báyìí, gbogbo fáìlì iṣẹ́ rẹ̀ wọ́n pàdé, wọn ní record rere kan síbẹ̀ mọ́, wọn sì ní record aburú kankan kalẹ̀ fún òkú nìmọ́, torí pé wọ́n ti pa fáìlì rẹ̀ dé. Ó wá ní illa min thalathin, àyàfi nǹkan mẹ́ta òun ni wọ́n máa record kalẹ̀ fún òkú. Anábì ní sọ̀dákọ̀ tí ń jariyatin, ẹ sàárà tí òkú ń bá ṣe sótíyé, sàárà tí òkú ń bá ṣe fúnra ara rẹ̀ kó tó kúrò láyé, ó ti yé, bóyá ó ṣe dáadáa kankanlẹ̀, ó bóyá ó gbẹ́ kànga káwọn yẹn mọ̀ pọn mí bẹ́ẹ̀, àbó ṣe bọ́ọ̀wò káwọn yẹn mọ̀ pọn mí bẹ́ẹ̀, tó bá kú tán, gbogbo àwọn tí ń lọ ń pọn bí bọ́ọ̀wò rẹ̀ ń tí wọ́n ń pọn kànga rẹ̀ ń àtàwọn nǹkan míì tá a mọ̀ bẹ́ẹ̀ tó lè mọ́ wúlò lọ lẹ́yìn òkú, àbó kan bẹ́ǹchì kan kalẹ̀ tí wọ́n fi ń jòkó, ẹnìyẹn ti wá kú tán, bẹ́ǹchì yẹn wúlò fáwọn èèyàn. Anábì ní sàárà bẹ́ẹ̀ yóò máa bá òkú. Ẹ́ sọ̀dákọ̀tún jariyatin wàwáládùn sọ́ọ̀lìhìn sọ́ọ̀lìhìn yẹ́dìhun láwù, àbí ọmọ kan tó fi ilẹ̀ sáyé, bóyá bímọ sáyé, àwọn ọmọ yẹn wá máa ń ṣe àdúrà fún un. Irú dáadáa tí àdúrà táwọn ọmọ bá ń ṣe òun yóò máa bá òkú. Sótìyé bá àwọn ilimi yuntafa bihi, àbí ìmọ̀ kan tẹ́ni wọ́n kọ́ àwọn èèyàn, bóyá àfáà ni ó kọ́ ọmọ ń kéwú, àbọ̀gá aṣẹ́ kan tó kọ́ ọmọ kan ń ṣẹ́, àbúkọ̀yàn lágbo kan, bóyá bí àgbo bà, àgbo jẹ̀díjẹ̀dí wá ní tẹ́ ẹ bá kí báyìí, ìmọ̀ ń ṣe iṣẹ́ jẹ̀díjẹ̀dí, ìmọ̀ ń ṣiṣẹ́ ẹ̀bà, gbogbo àtàn bá ń lo ìǹfààní tó kọ́ wọn, ládàá rẹ̀ yóò lọ lè máa bá òkú. Ìyóò bá àdìsí kan tó wá wà, àwọn àfáà kan sọ pé dọ̀ífù ni, àwọn kan ní sọ̀ífù ni, àmọ́ àti dọ̀ífù àti sọ̀ífù, àdìsí sáà ní àbá nínú tíra. Ànábì sọ pé irhamu amwatakum bidu'ai wa sadaqa. Ànábì ní ẹ máa kẹ́ àwọn òkú yín o pẹ̀lú àdúà àti sàárà. So tí ń já sí pé àdúà tá a bá ṣe fókú yóò máa bá òkú. Àwọn kan tó takú pé àdúrà ò lè bókú mọ́, wọ́n ní iṣẹ́ tó kú bá ti ṣe wa laysa lil insani illa ma sa'a. Àwọn àfáà takò ibẹ̀ wọn náà wípé táàdùn ò bá ní bókú ni, tá a bá ń ṣe sọ̀látùl jánásà, tá a bá ké suratul Fatiha tán, tá a ṣe sọ̀látù Ibrahimiyya, àdúrà la máa ń ṣe fún òkú lẹ́lẹ́kẹta, ká tó wá ṣàdúrà fúnra wa náà níbi ẹlẹ́kẹrin. Orígun mẹ́rin tá a fi ń kírun sókú nù. Tí àdúrà yìí bá bókú ni, àdúrà tá a máa ń ṣe yẹn nínú sọ̀látùl jánásà yẹn kò ní bá àní máa ṣe. So tí ń já sí wípé irhamu amwatakum, Ànábì ní ẹ kẹ́ àwọn òkú yín, ẹ tọrọ kẹ́ fún wọn bí du'ai, pẹ̀lú àdúrà, wà sọ́dàkọ̀ àti sàárà. Sàárà yẹn bí tí brọ́dà wa Kúnlé Àfọ́dù wa béèrè, òun náà ni ọ̀rọ̀ wípé ṣé àkàrà nìkan la lè fún, la lè máa fi ṣe sàárà fókùnrin? Rárá, àkàrà nìkan kọ́. Anything tẹ́ bá ti rí pé ó wúlò ní community yín, tó bá yẹ pé bí nípa àwọn èèyàn jù, ẹ máa dáná fáwọn èèyàn kan máa jẹun. Tó bá jẹ́ pé ẹ kàn wó pé àdúgbò yìí àwọn ọmọ kéèké pọ̀ ńbẹ̀, tẹ́ bá dé àkàrà fún wọn, wọ́n rí fi panu, ẹ lè ra fún wọn. Ẹ lè ra sweet, só ti yé, ẹ lè ra sweet, ẹ lè ra oríṣiríṣi nǹkan tí ẹ bá ń wò pé yóò máa wúlò fún àwọn èèyàn. So nídìí eléyìí, àbúrò wa Kúnlé Afod, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún yín. Èyí tí ẹ béèrè yìí, ó tún jẹ́ yóò tún jẹ́ kí ẹlòmíín náà lékún nínú ìmọ̀ nípa tí wọ́n ń pè ní sàárà. Kódà ìyẹn lè bùyàn ní mọ́tò kọ́ ní lórúkọ bàbá mi. Wàláì, mo rí ẹnìkan tó já sí pé wọ́n jí ọ̀kadà rẹ̀ gbé. Ìgbà tí wọ́n jí ọ̀kadà ọlọ́kadà ni wọ́n á jí ọ̀kadà rẹ̀ gbé. Ẹni òun tó wá jẹ́ èèyàn mi, Ó wá gbọ́ pé ẹnìyẹn ó wà nù bànújẹ́, ó wá pè, ó wá ní òun ó ra ọ̀kadà fún un, ó wá ní kó máa mú owó wá ní oṣooṣù. Ẹnìyẹn wá ní ó ní kó máa mú iye kan wá lóṣooṣù, mo gbàgbé iye tó ní ó máa mú wá. So ẹnìyẹn wá determine wípé inú àjọ tóun ń dá kí wọ́n tó jí ọ̀kadà òun gbé, òun sì ní àjọ kan 120,000 tóun lè gbà, kóun kọ́kọ́ kó fún ẹnìyẹn náà, kó mọ̀ wulẹ̀ tiẹ̀ jẹ́ oṣooṣù, kóun kọ́kọ́ kó 120 fún ẹni náà, kó yẹn kọ́kọ́ rìn díẹ̀ náà. Tó bá di oṣooṣù, èyí tó ní kóun máa mú wá, òun máa try láti máa ṣiṣẹ́ kóun máa mú wá jù bẹ́ẹ̀ lọ. Èmi dé nígbà tí ó kó 120 dé ọ̀dọ̀ ẹni tí ó ní ó máa mú wá lóṣooṣù, ẹni wá rẹ̀rìn wá ní ó lẹ̀ serious. Ó ní kì í ṣe pé mo fẹ́ gbowó lọ yín, mo rà á fún yín lórúkọ ìyá mi ni, kí sàárẹ̀ ládàá rẹ̀ kó máa bá ìyá mi, wàláì. So èèyàn lè ṣe irú ẹ̀. Èèyàn lè wo ẹlòkan tó yẹ pé iṣẹ́ mọ́tò ní í ṣe, kò ní mọ́tò lọ́wọ́ mọ́, ẹ ra mọ́tò fún kó máa fi ṣiṣẹ́. Ẹ lè wo afá kan sùnsùnsùn kẹ́ ẹ pé náà iṣẹ́ Ọlọ́run ní í ṣe, kẹ́ ẹ mú mọ́tò. Èèyàn lè wo ẹnìkan sùnsùn pé ẹni yìí kò tí ì rí hajj lọ, bó ṣe ní orúkọ tó yìí, kọ́ fún un ní Mẹ́kà pé lórúkọ ìyá mi àbí bàbá mi, kí ládàá rẹ̀ máa bá wọn. Èèyàn lè ṣe bẹ́ẹ̀. So oríṣiríṣi sàárà ló wà, kì í ṣe dandan ni kó jẹ́ pọfọ́ọ̀fù àbí àkàrà. Ẹ gbọ́, ẹ ṣe fried rice, ẹ ṣe chicken, ẹ ro àmàlà, ẹ ro sẹ̀mó, ẹ fi dáná fáwọn èèyàn, kẹ́ ẹ pè é ní sàárà, kẹ́ ẹ sọ ní sàárà lórúkọ àwọn òkú yín. So gbogbo tá a bá ṣe nì náà, ládàá rẹ̀ yóò máa bá àwọn òkú wa. Gbogbo àwọn tá à ń ṣe sàárà fáwọn òkú wa, Ọlọ́run mọ́sà gba sàárà wa. Ẹni tí ò tí ì máa ṣe tó gbàgbé òkú rẹ̀, Olúwa ní la tatawallaw. Wọ́n tó yẹ ṣe sàárà fáwọn òkú rẹ̀, Olúwa ní la tatawallaw qawman ghadiballahu alayhim, mọ́ fara wé àwọn tọ́lọ́wọ́n ọba ti bínú sí. Qad ya'isu minal akhirah, àwọn tí wọ́n gbàgbé ọ̀run wọn, kama ya'isal kuffaru min ashabil qubur, gẹ́gẹ́ bí àwọn kèfèrí ṣe máa gbàgbé òkú wọn sínú sàárè tí wọn ò ní ṣe sàárà fún, wọn ò ní ṣàdúrà fún. So nídìí ìdáhùn ráńpẹ́ sí ọ̀rọ̀ tí brọ́dà wa Kúnlé Afod tí wọ́n béèrè nu. Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́sẹ̀ rẹ̀. Sàlámù alaykum. Akin tó sálámọ̀, mo fọ Ọlọ́run ọba bẹ̀ wá, mo fi Ọlọ́run ọba bẹ̀ wá. Gbogbo ọtọ bá ní òkú lọ ní alkiyama, bá ń ṣíà fídíò yìí. Mo fẹ́ kí ánsà yìí kó dé ọ̀dọ̀ brọ́dà wa Kúnlé Afod. Dákun, bá ń ṣíà rẹ̀. Pẹ̀lú ògbó ọba ti bá mi ṣíà rẹ̀, ìwọ tó bá lókun lọ́rùn, Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí ní tún máa kẹ́ òkú rẹ̀ sí nísinsìnyí. Ìwọ tó lóbi méjèèjì láyé, nǹkan kan aburú kankan ò ní ṣe wọn, ọ̀ sì ní kú ṣáájú àwọn òbí rẹ̀, kò sì ní rẹ̀ wọ́n sí Ọlọ́run, ìwọ náà sì ní sáré sí wọn lọ́rùn. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.